Ká bára sọ̀rọ̀ lórí kókó mẹ́sàn-án. Alákọ̀ọ́kọ́, ẹni máa fìyàn mọ̀nà, ẹni máa dáṣọ fún ni tara ẹ̀ la máa wò. Kẹ́ ẹ tó sọ pé ìmáàmù o, kí lè nǹkan tí ìmáàmù yẹ kó ṣe inú ọ̀rọ̀ òṣèlú? Ó dàbí ẹnìkan tó ń béèrè lọ́wọ́ ìmáàmù yìí pé, ìmáàmù, kí ni Islam sọ nípa artificial insemination? Torí Ọlọ́run, ṣó ń rán ìmáàmù lọ sí medical school ni? Tó fi wá ń béèrè lọ́wọ́ ìmáàmù pé ọ̀rọ̀ artificial insemination, o gbọ́dọ̀ kọ́kọ́ educate imam lórí nǹkan tó ṣe, nítorí nígbà tí wọ́n ń lọ medical school, àáfàá lọ lé kéwú. So o lè wá mú tí wọ́n lọ kọ́ lé kéwú ní medical school kó wá fi máa ṣèdánwò fún àáfàá. Alákọ̀ọ́kọ́ náà ẹ̀ ni pé kí ni condition precedent, kí ni n tí imam gbọ́dọ̀ ní ká tó lè pè ní imam, ká tó lè máa sọ pé ó tiẹ̀ máa bá wa sọ̀rọ̀ òṣèlú àbí òní bá wa sọ̀rọ̀ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ fi nǹkan méje tí èmi rò pé ó yẹ kí imam, ipa tí imam yẹ kó kó nínú ọ̀rọ̀ òṣèlú. Lẹ́ẹ̀kẹta, mo fẹ́ kí a wo kí ni ipa tí àwọn mùsùlùmí tàná tí wọ́n kó gẹ́gẹ́ bí lèmọ́mù, àti wípé ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ lára wọn. Èèyàn bíi Imam Yunus Bunu Bed, kí ló sọ fún wa nípa nǹkan tó jẹ mọ́? Mo kàn mú yẹn gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé olùkọ́ ni àwọn imam, olùkọ́ ni àwọn imam. O lè pè wọ́n lólùtọ́ni sọ́nà, o lè pè wọ́n ní nǹkan kan. Ẹni tí ò bá níwèé ẹ̀rí láti jẹ́ olùkọ́ tó bá lòun ń ṣe imam, kò ó kù díẹ̀, nítorí gbogbo nǹkan lèèyàn máa ń kọ́, ó máa ń kọ́ kíkọ́ èèyàn, bíbá èèyàn sọ̀rọ̀, bíbá àwọn èèyàn sọ̀rọ̀ fúnra rẹ̀ ẹ̀kọ́ ni, ó ní method, ó ní ọ̀nà. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, òun ni kí ni ó yẹ ká sọ nípa South Western Nigeria gẹ́gẹ́ bí lèmọ́mù. Ẹlẹ́ẹ̀kẹfà, ó jẹ mọ́ n tí mo yàbá lọ. Báwo la ṣe ní ìdálágbe? Economic empowerment. Báwo la ṣe lè, ọ̀nà wo la lè tọ̀ tí a fi ní di alágbe? Jẹ yìí, má jẹ yìí ló tó èèwọ̀ ọkọ̀. Ẹni tí ò bá rí nǹkan aláàlí jẹ, kí àràmù máa kó má gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá. Ẹlẹ́ẹ̀keje, òun ni ẹrù tí wọ́n gbélé wa lórí. Kódà bó jẹ́ pé àwa Muslim community a gbé ẹrù lẹ́yìn àfáà àti imam lé lórí, bọ̀ tá a fún yín lówó tẹ́ máa fi ṣe. Tí èèyàn bá dá ṣọ́ọ̀ṣì lẹ̀ lénìí, iye èèyàn tó bá ń wá síbi ṣọ́ọ̀ṣì yẹn, àfáà ṣọ́ọ̀ṣì á máa mọ̀ lára. Tí wọn ò bá wá, owó tí wọ́n ń dá máa dínkù. So àfáà dìde láti rí i pé ọmọ ìjọ ń pọ̀ sí i. Báwo lòun ṣe lè ṣe lecture òun tó máa mú mọ́ọ̀mọ́ wá? Àwọn wo lòun lè tolerate inú àwọn èèyàn? A máa ṣe. Bọ̀ lè mọ́mù bí mọ́ṣáláṣí kún o, kò kún kò kàn, torí wípé àti kíkún mọ́ṣáláṣí àtàìkún ẹ̀ wàhálà ní fún ìmáàmù. Ẹ kọ̀ pọ̀ ní ẹ mú nǹkan kan wá, ẹ áàdì nǹkan kan tí ìmáàmù, kí ni ìmáàmù fẹ́ wá parẹ́ nítorí yín fún? Sọ́ọ̀lù alànàbí kẹrin. Ìmáàmù ò ní fẹ́ parẹ́ nítorí yín, nítorí pé kò ní nǹkan kan tí ìmú nǹkan wá àbí pípọ̀ yín tó ṣe fún un. Bọ̀ tó bá yẹ pé ìmáàmù rí i pé sáfù mẹ́ta ló wà lénìí, ó di méjì lọ́la, à mọ́ṣáláṣí ò ní túmọ̀ mi láwá, wátàrà kúkà kọ̀ ìmọ̀n. Àwọn ará Ìjẹ̀bú Àwọn náà understand yẹn dáadáa. Ẹ wọ́n bá di pé ìmáàmù bá ń kó sáfù kan lẹ́yìn ìmáàmù, nǹkan tí ò dáa ni. Ṣùgbọ́n kò sí ní tó kan ìmáàmù, á ní tòun ni pé kóun lead, ètò kóun máa lọ kókun sí wọn lọ́rùn ni. Bọ̀ tó bá pé nǹkan kan wà tá a fi fún ìmáàmù níwúrí, ìmáàmù á máa lọ kí gbogbo àwọn tí ò bá wá béèrè lọ́wọ́ wọn pé kí ló dé. Ẹlẹ́ẹ̀kẹjọ òun ni pé lójú tiwa, kí ni nǹkan tí ìmáàmù gbọ́dọ̀ ṣe nípa ọ̀rọ̀ òṣèlú? À níparí, a sọ̀rọ̀ nípa wípé kí ni àwọn ìsọ̀rí ọ̀rọ̀ táwọn olóyìnbó ń pè ní conclusion.